Ìdààmú ò ní dé bá wa o.
Àmín Jésù.
Súnmọ́ wọn díẹ̀. Ẹgbẹ́ sọ́wọ́, ẹgbẹ́ sára mi. Ìdààmú ò ní dé bá wa.
Àmín Jésù.
Ìdààmú ò ní dé bá wa.
Àmín Jésù.
Màá fẹ́ kẹ́ gbé sódà ẹ mọ̀ gbọ́dọ̀ gbọ́n báyìí ẹ̀hẹ́n. Ìdààmú ò ní dé bá wa.
Àmín lórúkọ Jésù.
Ẹ gbàwé ìsọwọ́ náà dájú. Mọ̀mọ́ ọmọ yìí rèé. Ọpẹ́yẹmí lórúkọ ọmọ ẹ, ọkùnrin àbóbìnrin? Ọkùnrin. Kí lẹ ló ṣe? Báwo ló yẹ ṣẹlẹ̀?
Láti ọkàn ẹ̀yìn.
Ẹ sọ̀rọ̀ sókè, mọ́mi wá ṣe ẹ.
Láti February láti gbé káàkiri. Nígbà tó rí tó pé 1 years la notice pé kinní kan wú sí apá ọ̀tún.
February lẹ ti ń gbé káàkiri. Ọmọ ọdún mélòó ni bó ṣe wà yìí?
Ah, 2 years 3 months báyìí.
Ọmọ ọdún 2 àtoṣù 3. Ọpẹ́yẹmí is 2 years old and 3 months. Ẹ wo ọmọ yìí, kí ló wà lára ẹ̀? Kí ló ṣe é?
Wọ́n ní liver cancer.
Liver cancer.
Bẹ́ẹ̀ni.
Ńgbà ló ti bẹ̀rẹ̀ báyìí?
Àti February last year ló ti bẹ̀rẹ̀. Tàbẹ̀ sí ń gbé káàkiri. Ìgbà tá à ń gbé káàkiri, a ṣáà ń gbé lọ sọ àwọn hospital. Àwọn hospital tó wà lọ́dọ̀ wa, wọ́n ní wọn ò rí nǹkan kan.
Eré àbọ̀lẹ̀ ti wá?
Àkúrẹ́.
Àkúrẹ́ lẹ ti wá.
Àkúrẹ́ la ti wá. Wọ́n ní wọn ò rí nǹkan kan ń bẹ̀. Nígbà tó pẹ́, abẹ̀ sí ń gbé káàkiri àwọn ṣọ́ọ̀ṣì, wọ́n ṣàbẹ̀ sí ń lo nǹkan sí ìgbà yẹn, a ṣàbẹ̀ sí ń gbé káàkiri.
Gbọ́mọ yẹn gbogbo.
Kíní ìhun bẹ̀ sí ń tóbi, ó bẹ̀rẹ̀ sí ń spread, ó bẹ̀rẹ̀ sí ń rìn. Àgbà yẹn la bẹ̀rẹ̀ sí ń rí pé ó ń rìn.
Ẹ gbọ́ ọmọ yẹn dáadáa, abẹ́ ẹ̀dẹ̀ rí ọmọ yìí ni. Ẹ very good. Ẹ tiẹ̀ wo ohun tó là sí níkùn yìí, iṣan ti yọ níkùn ẹ̀. Liver of the cancer, àbí liver cancer? Liver cancer ni wọ́n ló ṣe é. Now, kí wọ́n náà máa ṣe? Má sunkún mọ́, má sunkún mọ́.
Wọ́n ní wọ́n fẹ́ operate ẹ̀ ní.
Wọ́n náà fẹ́ operate ẹ̀. Ẹ má dárúkọ hospital, ẹ má dárúkọ hospital. Wọ́n fẹ́ operate ẹ̀ ní hospital. Now, kí wọ́n náà ní kẹ́ ẹ ṣe? Ta ni daddy yìí?
Jáde ẹ̀ ní.
Ọkọ yìí ni wọ́n, àwọn náà bí. Ok, ẹ gbọ́, kí náà lè máa ṣe? Bá ń pọ́ ọmọ yẹn máa ṣe. Kí wọ́n náà lè máa ṣe?
Wọ́n ní a fẹ́ ṣe operation fún sir.
Ẹ gbé dáadáa báyìí kó kọjú sáwọn èèyàn ẹ.
Wọ́n ní a fẹ́ ṣe operation fún.
Wọ́n lè máa ṣe operation fún. Kí ìwé wo wá lélẹ̀?
Ìwé surgery operation.
Ìwé surgery tọ́nà máa ṣe fún un. Ọmọ yìí máa ń jẹ̀rora o. Ṣọwọ́ tó ló fẹ́ ná ní ẹ má ẹ jẹ́ n pa orúkọ hospital mọ́, ẹ jẹ́ n pa orúkọ hospital mọ́. Ìtọ́nà máa ṣe leléyìí. Gbogbo ohun tí mo rí ń bí, total amount surgery and chemotherapy is 1,159,700 naira. Nǹkan ṣà ń sọ ń sìn ni pé close to 1.2 million náà máa lo operation. Bá ń gbọ́mọ yìí, bá ń gbójú, bá ń gbẹ́kùn ẹgbà. Kí lẹ wá fẹ́ kí àwọn èèyàn ó ṣe fún yín? Mò ń bọ̀. Ṣé ẹ ti sáré káàkiri ni?
Ah, àti sáré káàkiri gan.
Ẹ?
Àti sáré káàkiri.
Ẹ ti sáré káàkiri.
Orí ẹ̀ la ta gbogbo nǹkan tá a ní sígbà tá.
Orí ọmọ ilé ta gbogbo ohun tẹ́ ẹ ní sí. Sorry, ẹ wò bó ṣe ń sunkún. Ẹ wò, ẹ tí ẹ wókun ọmọ yìí. Ẹ̀yin náà sà, ẹ jẹ́ àwò máa zú dàyà. Ọjọ́ tí mo rí, ẹ̀rù bà mí. Mo ní kán lọ gbàwé hospital wá. Ìwé hospital ni wọ́n ti gbà wá yìí, close 1.2 million. Ẹ wá wo ọmọdé yìí dáadáa. Obìnrin ni àbí?
Ọkùnrin ni.
Ọkùnrin lòun náà. Ẹ wọ ẹgbẹ́ ẹ̀, ibi tó ti ń yàgbẹ́ lélẹ́yìí. Ìyanu Olúwa lórúkọ ilé màmá tiẹ̀ lélẹ́yìí. Bá ń gbé òun ò ní lè yàgbẹ́. Ẹ sọ, kí ló ṣẹlẹ̀?
Àbí mo ṣe bí ìyẹn sá o, kò ní ojúlé ìyàgbẹ́ rárá ni.
Kò lójú ilé yàgbẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Níbo ló wá ti ń yàgbẹ́?
Ẹ̀gbẹ́ ni wọ́n ti sọ pé.
Ṣẹ́gbẹ́ yẹn náà lélẹ́yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sọ operation, ibẹ̀ ló ti ń yàgbẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Kí wá náà níta ṣe báyìí?
Wọ́n ní pé ká lọ wá owó tó máa fi ṣe operation méjì tó ṣẹ́kù wà ní sà.
Operation ibo àti ibo?
Operation ibi tí ó ti máa yàgbẹ́ lójú ara gangan.
Ẹ sọ̀rọ̀ òkè.
Ojú ara, ibi tó ti máa yàgbẹ́ gangan. Pé kí wọ́n la ojú òyìn síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n máa dá eléyìí tí wọ́n ṣe yìí, kí wọ́n máa dá padà sí ibi tí yẹ kó wà.
Ọkọ yín ńkọ́?
Ó ti sá lọ sà.
Ọkọ yín ti sá lọ.
Bẹ́ẹ̀ni sà.
Now, màmá Ọpẹ́yẹmí rèé, màmá Ìyanu Olúwa rèé. Ìwé hospital ti yín dà? Àdìdí ṣe pọ̀ ni o, torí ẹ wò ó, àwọn èèyàn nílò ìrànlọ́wọ́. Eléyìí kéjẹ tó nípa health challenges. Àwọn tó ní health challenges, wọ́n ti gbàdúrà. Ẹlòmíì, operation lọ́rọ̀ ẹ̀ nílò. Ẹ wo orú ọmọ yìí sìn, ẹ wo orú ọmọ yìí sìn, roughly 1.2 million. Ọmọ ìwà ara àánú bà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sorry, àánú mi ṣe ọmọ yìí. Báwo ló ṣe ń gbẹ báyìí? Báwo ló ṣe ń gbẹ?
Wọ́n ní kinní yẹn, wọ́n ló ń dry ẹ̀jẹ̀ àti
Kìíní yẹn, wọ́n ló ń try omi ara àti ẹ̀jẹ̀.
Ẹ jẹ́ ká sọ pé wọ́n tètè fẹ́ operate.
Ẹ sọ̀rọ̀ lókè, ẹ́?
Wọ́n ní wọ́n tètè fẹ́ operate ẹ̀ fún kó má wí kẹ́ ó rìn tẹ́lẹ̀, kò lè rìn mọ́.
Ó ń rìn tẹ́lẹ̀, kò lè rìn mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò lè rìn mọ́.
Ó yá, ọkọ àti àwọn, kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún yín báyìí? Ẹ̀kọ́ ọmọ yẹn dáadáa.
Ọ̀fẹ́ kọ́ ṣe ọ̀lọ́wọ́ fún wa ní
Àwọn kan jọ kọ́ ṣàánú wa.
Kọ́ ṣàánú fún wa.
Àní
Ọ̀nà náà lọ́wọ́ o, àní kọ̀ọ̀kan mọ́ o. Àti ta ṣọ́ọ̀bù ta ní gbogbo ọ̀tá jáde ta, àní ọ̀kan mọ́, àní ènìyàn, àní bàbá, àní ìyá. Bá a fi ní ọkùnrin náà ní ìyá.
Ok, daddy yín ti kú.
Àní bàbá, àní Bẹ́ẹ̀ sà.
Mummy yín ti kú. Daddy tí yín náà ti kú. Mummy tí yín náà ti kú.
Àní ẹnì kọ̀ọ̀kan tó lè wà lọ́wọ́.
Àfọlọ́run.
Ọ̀dọ́ ọba ilé-iṣẹ́ tí mo ti ṣiṣẹ́, òtẹ́ tí mo ní mo lè tà á, ṣọ́ọ̀bù bàbá tí mo ní èké tí mo fi bá lè tí mo lè tà á, kò sọ̀rọ̀ tí mo ní wáìfù ṣọ́ọ̀bù wáìfù tó ṣàgbẹ̀sà ó ti tà á, kò sọ̀rọ̀ tó wà, kò sọ̀rọ̀ tá ní mọ́, kò sí ọ̀pọ̀ ẹ̀jẹ̀.
Lovers all over the world, àwọn ọmọ yìí ń jẹ̀rora. Gbogbo ẹ̀yin tẹ́ ẹran Mercy lọ́wọ́ ní last week, ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ọ̀run àánú ò ní tì mọ́ yín.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Èmi ìlé dá ṣe, mi ìlé dá ṣe, mi ìlé dá ṣe la ṣe máa ń gbé e wá fún ẹ̀yin tọ́lọ́run máa ń lò, fẹ́yìn tí ẹ̀mí Ọlọ́run wà lára yín, fẹ́yìn tí Ọlọ́run ti pèsè yín sílẹ̀ láti padà máa fún àwọn tí ò ní retí nírètí, to give the hopeless hope. Mo gbàdúrà, kò ní bàjẹ́ fáwọn náà.
Àmín lórúkọ Jésù.
Àǹtí, kí ló wà ní West Hospital tí yín?
Ìwé tí wọ́n ní wọ́n máa fi san owó gbogbo.
Ọmọ ilé òní ilé ìyàgbẹ́ ni o. Méjì làwọn ọmọ tá a gbọ́ lé ní. Òun ò ní ilé ìyàgbẹ́ ń tiẹ̀ ní o. Ibi tó ti ń yàgbẹ́ lẹ̀ ń wò yìí, ibi tó ti ń yàgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan tẹ̀ ń wò yẹn, ibẹ̀ ló ti ń gbà yàgbẹ́. N tó wà nínú ìwé tí wọ́n ń bì í, the same hospital náà níbẹ̀ tí ṣáàjì ń pa orúkọ ẹ̀ mọ́. This is ₦879,390. 879,000 ló wà nínú ìwé hospital tí wọ́n káṣà sọ pé ₦1 million ní bí ìtàn fáwọn mọ̀mọ́ yìí, ₦1.2 million. Gbogbo ohun tí à ń sọ yìí, close to ₦2.2 million, àbí ṣé bẹ́ẹ̀ ni ṣá? Ṣé bẹ́ẹ̀ ni? Ọlọ́run àánú ń bolójú rẹ wà, bí àánú rẹ dìde fún wọn. Kí lẹ fẹ́ jẹ́ káwọn èèyàn ṣe fún yín? Ẹgbọ́n ọmọ yìí dáadáa kan lè rí i.
A fẹ́ kí gbogbo ènìyàn ràn wá lọ́wọ́ sí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún wa o.
Ẹ jẹ́ wọn sọ̀rọ̀ lọ.
A fẹ́ kán ṣàánú fún wa, kán ràn wá lọ́wọ́ lórí ọmọ yìí. Kán ṣàánú wa. Ọmọ yìí nìkan ni first born wa.
Ọmọ yìí ni first born yín. Òun lẹ kọ́ bí?
Òun làkọ́ bí wa, kò ní lọ́jọ́, kò ní lẹ́yìn.
Ẹ tí bí mi.
Àti bí mi o, làkọ́ bí wa. Àdìfẹ́ mi sí ẹ o, kọ́jọ́ wọ́n ṣàánú wa o, kọ́jọ́ o, kọ́jọ́ kọ́ wà lọ́wọ́ o, ọ̀nà ẹ̀jẹ̀ ṣàánú ọ̀nà àwọn iná lọ́wọ́ o, ọ̀nà agbé ní gíga o, ọ̀nà adé gíga o, owó ewé tẹ̀ ń fojú kó tó ẹ̀ lẹ́yìn wọn yá tẹ̀ lọ́wọ́ o.
Ikú ọmọ o, ẹ̀rọ àìsàn.
Ẹ̀ní ìdààmú lọ́wọ́ ọmọ o, ẹ̀ní ìdààmú lọ́wọ́ ọmọ o, ọ̀nà àwọn lọ́wọ́ o, ogun dààmú kò ní jẹ́ ti yín o, ọ̀nà máa gbé yín ga o, ẹ̀jọ̀ o. Láti oṣù kejì láti yẹ láti súré láti oṣù kejì láti wọlé láti láti àmúdá kíkà tó owó káàkiri, àti lo oṣù 6 ní hospital, oṣù Christmas oṣù tàbí ṣọdún, New Year oṣù tàbí ṣọdún, ẹjọ́ àtọ́jà àtọ́run káàkiri.
Christmas, ibo lẹ ti ṣe?
Hospital àti ṣọdún.
Hospital lẹ ti ṣe Christmas.
Àti ṣọdún, New Year hospital àti ṣọdún.
Àgbójú ọmọ yẹn.
Àtọwọ́ káàkiri ní 15 naira ẹ̀dá lọ fún ẹni ṣọ́ọ̀ṣì, lẹ́nu bodè ṣọ́ọ̀ṣì, lẹ́nu géètì ayé tọwọ́ káàkiri. Ẹjọ́ àlẹ́ nìkan o. Àwọn ẹbí wọn ti pè wá pé kí n jáwọ́ lè yẹn mọ̀ pé kí n fi sílẹ̀, pé tèmi máa bí mi. Mo ní ara pé mi lè fi sílẹ̀, pé kò sẹ́ni fẹ́ fi sílẹ̀ fún bá
Ó yẹ dáàgẹ́ jókòó, àǹtí ẹ̀yẹ yín náà sọ̀rọ̀, ẹ jókòó náà, ẹ jókòó.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi lórí ọmọ yẹn, ṣàánú fún mi, tí yóò ní bàjẹ́, ara ò ní ní yín, ìdùnnú yín ò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àrídùnnú tí yín ò ní dìbànújẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ lórí ọmọ yìí, ọjọ́ alẹ́ yín ò ní kàn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi lórí ọmọ yìí, kò sẹ́nì kankan fún mi àfọlọ́run. Kò ní kò bàbá rẹ̀ ti sá lọ, kò sẹ́nì kankan fún mi àfọlọ́run. Mo ti káàkiri lórí ọmọ yìí, gbogbo ibi tí mò ń dé, nǹkan tó ń fún mi tí mò ń rí, mo fi ń tọ́jú rẹ̀ ni. Kódà ó tún padà rí ọmọ ìta, tún padà gbé lọ sí hospital. Lára nǹkan tí mo tún rí tán tó ń fún tọ́jú ẹ̀ náà ni wọ́n tún fi lọ tọ́jú ẹ̀ ní hospital yẹn padà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ayé yìí ò ní bàjẹ́ o.
Lovers all over the world, àwọn mọ̀mọ́ yìí nílò ìrànlọ́wọ́ lórí ọmọ wọn. Ẹ tètè gbọ́ ọmọ yẹn kẹ́ ẹ jókòó. Pápá ẹ̀yìn, ẹ sún àga yín mọ́ bí díẹ̀, ẹ sún àga yín mọ́ bí díẹ̀, ẹ̀yin náà ẹ sún sí mọ́ bí, ẹ sún mọ́ mi díẹ̀ sí. Àwọn mọ̀mọ́ yìí nílò ìrànlọ́wọ́ lórí ọmọ wọn kí wọ́n lè gbé lọ sí hospital láti lọ liver kílẹ̀ pé?
Liver cancer.
Liver cancer. Ṣé wọ́n dẹ̀ aṣọ yín pé máa ṣe? Ṣóun náà ló fà á táwọn ìlà yìí fi fàyọ lórí ẹ̀ ní gbogbo ara ẹ̀?
Ó ní ló jẹ́ kí gbogbo
Òun náà ló fà á. Ó máa lágbára o. Àwọn èèyàn máa ń la tó pọ̀ kọjá o. Ẹ̀yin abiyamọ lágbàáyé, ẹ̀yin olólùfẹ́ mẹ̀kúnnù, ẹ̀yin tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn ọmọ yìí láti padà tó gbé ayé, Torí irú àwọn ọmọ yìí, òkìkí wọn máa ń padà kàn nú ayé fún rere. Ẹ̀já rọ̀gbà yí wọn ká láti ràn wọ́n lọ́wọ́. Bó ṣe tèmi níwọ̀nba tèmi àti ministry wa, à ń ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ báyìí. Fún ọmọ yìí, foundation wa máa fún 50,000. Ọmọ yìí náà, foundation wa máa fún ní ₦50,000.
Ṣé o ẹni wálẹ̀ ikú òní tọ́ sí wà lónìí tọ́ sí
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, má bínú.
Ọlọ́run máa bá mi kẹ́ yín rànú gbà o.
So àfọmọ ilé 50,000, àfọmọ náà 50,000. So àádẹ́ transfer yẹn immediately. Ẹ̀yin tí ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, account number foundation ti wà ní ó wà lórí afẹ́ bẹ́ẹ̀ yẹn. A lè máa pè wọlé 07054900751. Bá ń gbójú ọmọ yẹn, 07054900751. Bá mú fóònù mi, 07054900751. Ẹ̀yin tí ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ̀yin tí ẹ fẹ́ ṣàánú fún wọn, ẹ jẹ́ àjọ gbéra dìde ká ràn wọ́n lọ́wọ́. 07054900751. Ojú òní tí ẹ́
102,000.
Àṣírí 102,000.
Ẹ ṣe o, ní dójú o, ẹ̀yin ò ní dààmú, ẹ̀ ní rí wàhálà o, ogun ò ní borí yín o, ayé ò tó dùn mọ́ yín ní kò ní bí ìbànújẹ́ mọ́ yín lọ́rùn, ẹ̀ ní dààmú.
Ẹ ṣé o. Please don't be scammed. Tẹ́nìkan bá message yín, àwa kọ́ o. Ẹ gbọ́ látẹnu mi báyìí, ohun tó bá ti gbọ́ látẹnu mi nìkan náà ni. Account number foundation is 0199131544, 0199131.
107,000.
Ẹ jẹ́
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀ní wà nira o, ibi ò ní bá yín o, jẹ́ ti yín o, ẹ̀ní ló mọ̀ àánú o, ẹ̀ní kábàámọ̀ lórí ayé ọmọ o, ẹ̀ní ìbànújẹ́ ò ní tọ́ sí yín o, ẹ̀ní rí wàhálà, ìbànújẹ́ ò ní gbẹ̀yìn oore fún yín o, ẹ ṣé o, ẹ ṣé, ọ̀nà yóò ní dàrú o, ọ̀nà yóò mọ̀ wọ Ọlọ́run o,
Account number foundation lẹ́ẹ̀kan sí o ní 0199131544, 0199131544, GT Bank. Nípa Débọ́lá Muslim bàbá mi, 0199131544. Please don't be scammed. Tó ń bá message, àwa kọ́ o. Ẹ jẹ́ ràn àwọn ọmọ yìí lọ́wọ́, Ọlọ́run yóò sì ràn àwa náà lọ́wọ́.
Àmín.
Thank you for doing it every time. Ẹ ṣé o, gbogbo ògbà ẹ ṣé. Kò sígbà tá a wá tó mú ojú tì wá rí, kò sígbà tá a wá tí Ọlọ́run ò lò wá láti ṣe àwòdì rí ànúgbà. Ẹ máa ra wẹ́ẹ̀bẹ̀ káwọn èèyàn máa support yín.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ra wẹ́ẹ̀bẹ̀, ẹ ra wẹ́ẹ̀bẹ̀, ẹ ra wẹ́ẹ̀bẹ̀.
Ẹni mọ bójú ọmọ o, ikú ọmọ ò ní tọ́ sí yín o, ẹ̀yin náà ò ní di àgbàná fáwọn tó ní yín o, ẹ̀ní rí wàhálà o, ogun ò ní borí yín o, ẹ̀ní dààmú, ẹ̀ní ṣàìsàn o, ẹ̀ní dẹrù àrùká o, ogun ò ní borí yín, ogun ò ní borí ìdílé yín o, Ọlọ́run ò ní fọmọ sókun fún yín, Ọlọ́run ní fọmọ sókun fún yín o, ibi tá ẹ ti rí owó, ọ̀nà bí ò ní dín fún yín o, ọ̀nà jíjẹ àti yóò ní dí o, ọ̀nà yóò mọ owó Ọlọ́run ṣe o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, adúpẹ́ o, ibi ò ní bá yín o, àtẹ̀yìn àti ìdílé yín, ẹ̀ ní kan ìdààmú o, ẹ̀ ní wàhálà o, gbogbo
Ẹ̀ ní dààmú lórí ayé ọmọ, aláàánú olóore yóò máa fọ̀ fún
Ẹ ṣe léyìí fún wa, ọ̀pọ̀lọpọ̀ oore Ọlọ́run fi rọ́pò fún ìbànújẹ́ òní oore rọ́pò fún yín o, ẹ̀ ní rí ò ní bá yín níbikíbi ní gbogbo ọ̀nà.
tí Ọlọ́run rán sí wa,
Ẹ ṣé, adúpẹ́, àmọ́ lóore o, Ọlọ́run tó ń sẹ̀sán orí á bá wa san yín lẹ́san oore tó Ẹ ṣé o.
Ẹ máa ṣàdúrà yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin ẹ kọ́ ṣàdúrà dáadáa.
Ẹ̀yin tí Ọlọ́run rán sí wa, ẹ̀ ní rógun àbámọ̀ lórí ayé ọmọ o, ẹ̀ ní kàbámọ̀ o, ẹ̀ ní rógun àgbákò o, ẹ̀ ní rógun àìsàn o. Ogun àìsàn yóò ní kúrò lórí ayé àwọn ọmọ wa kó di tiwọn yín o. Ọlọ́run máa pèsè fún yín o. Ogun àgbà náà ò ní jẹ́ ti yín o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Wọ́n ní ra oníjọba nínú ayé yín o. Ẹ̀ ní rógun ìkàwọ́ lérí ìjásẹ̀ mọ́lẹ̀ o. Ogun bàtà ọ̀fọ̀ bàtà ìbànújẹ́ ò ní jẹ́ ìpín yín o. Ogun ambulance ìbànújẹ́ ò mà ní jẹ́ ìpín yín. Lórúkọ Jésù, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin tí Ọlọ́run rán sí
Wọ́n fáwọn ọmọ yẹn ní 20,000.
127.
Ẹ ṣé o, ẹ ṣé o.
127,000.
Ó yá, ẹ̀yin náà pray, ẹ̀yin náà pray.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́ lórí àwọn ọmọ, adúpẹ́, adúpẹ́ àmọ́ lóore. Ọlọ́run bá san yín lẹ́san oore, oore àánú. Ibi tẹ́ ẹ rokun oore sí, ibi tẹ́ ẹ rokun oore sí, Ọlọ́run á dìde àánú láfẹ́ yìí náà. Gbogbo èso tó tara yín jáde náà, àánú Ọlọ́run ó mọ wá wọn rí o. Ibi ò ní bá yín, ibi ò ní bá ilé yín, àtọmọ yín, àtaya, àtọkọ, àtẹbí, àtara yín. Ẹ̀ ní ṣàìsàn, ẹ̀ ní dẹrù àròká, ẹ̀ ní dàbẹ̀gbé. Nígbà tí okùn ìbá ṣẹ́ wọlé, kò ní dàlẹ́ yín lórí, kò ní dàlẹ́ ìjọ Ọlọ́run lórí náà, kò ní dàlẹ́ gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ń lọ́wọ́ gbà wá, kò ní dàlẹ́ wọn lórí, àti gbogbo àwọn tó rọ̀gbà yí wa ká, kò ní dàlẹ́ wọn lórí. Àṣẹwọlẹ̀ lọ́lọ́run ṣe ogun náà. Gbogbo.
Ibi tẹ́ ti wá ń rí owó, Ọlọ́run ò ní jẹ́ kí bí òdí. Ọlọ́run ó tún máa bùkún fún yín ni. Àbùkún ni tolókun, Ọlọ́run máa bùkún fún yín ni. Ẹ máa rá àánú gbà ní. Ògo yín ò ní di rádaràda, ògo yín ò ní wọmi. Ẹ ṣé o, ẹ ṣé, Ọlọ́run bá wa
Ó jẹ́ lò ó.
127,000, sir.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ògo yín ò ní di rádaràda o. Àrídùnnú yóò ní dìbànújẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ o, ẹni máa bójú ọmọ o, ẹni máa sáré ọmọ o.
Ẹ ṣé bí ò ní bá yín o.
Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ Ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣé o.
Gbogbo àìsàn ò ní jẹ́ Ẹni rógun ogun ìnira
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé, ìnira ò ní bá yín o. Ẹ ṣé, àdúpẹ́ Ẹ ṣé, àmọ́ lóore o.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́
Ọlọ́run bá san yín lẹ́san rere.
Wọ́n fún wọn ní 20 20,000.
167,000.
Ó jẹ́ ₦167,000.
Ibi ò ní bá yín o. Ibi tẹ́ fọkàn rẹ sí, ibi tẹ́ fọkàn rẹ sí, ẹ̀rọ àwọn Ọlọ́run bá yín. Ibi ò ní bá yín o. Ẹ ní ṣàìsàn, ẹ̀yin náà ò ní dẹrù àròkà. Ibi ò ní bá yín o. Ẹ̀yin náà ò ní dẹrù ẹ̀yin náà ò ní dẹrù
Ẹni fara gbà
ọmọ yóò ní ẹ̀ní fojú sunkún ọmọ, ẹ̀ní fojú sunkún ara yín o. Ẹ̀ní ṣàìsàn, ẹ̀ní fara gbà. Ibi ò ní bá yín, ibi ò ní bá ilé yín o. Ọ̀nà ayé yín o. Ọ̀nà yóò máa wọ Ọlọ́run.
Hello, hello. Ma, hello, kílẹ̀ sọ ma. Mo ń bọ̀. Wọ́n fún yín ní 50,000 láti lọ.
270,000.
Ẹ̀ní wálé, ikú ọmọ òní tọ́ sí yín, ẹ̀ní gbé sájò, ẹ̀ní gbé sájò. Ẹ lọ fún ara yín ni, ẹ lọ fún ara yín ni, èrè ayọ̀, èrè ìbẹ̀lẹ̀ kò wálé o. Bàbá tọ̀kọ̀ sẹ́nu ọ̀nà àwọn tó ní yín o. Ẹ̀ní ṣàìsàn, wọn ní gbé yín dìgbàdìgbà wálé láti ìlú òyìnbó. Lágbára Ọlọ́run, ẹ kórè ibẹ̀ wálé ní lágbára Ọlọ́run o. Iṣẹ́ yín ò ní dàrú, iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Ẹ̀ní ṣàìsàn o, ẹ̀ní dẹrù àrùká o. Wọn ò ní fi bàtà yín ránṣẹ́ sílé, wọn ò ní faṣọ yín ránṣẹ́ sílé o. Ẹ ṣé o, ẹ̀ní ṣàìsàn o, bí ò ní bá yín o.
Ẹ ṣé o, ìbànújẹ́ ò ní jẹ́ ti yín o. Ẹni rógun àbámọ̀ lórí ayé ọmọ o. Ẹ ṣé o, ẹ ṣé.
Ó jẹ́ lò ó.
217,000, sir.
Ẹ ṣé o.
Hello ma. Hello ma. N tí wọ́n fẹ́ ṣe fẹ́lẹ̀. Okay, ah, àwọn náà pè lẹ́ẹ̀kan. God bless you, mummy. God bless you, mummy. Ẹ rí àánú gbà mà.
Ẹ ṣé, ẹ̀yin náà rà àánú gbà o. Ọ̀nà yóò mọ wọ Ọlọ́run o. Ẹ̀ní ṣàìsàn o. Ogun náà ò ní gbà lẹ́yìn o. Ó ṣe o. Ẹ ṣé o. Ẹ ṣé, ìbànújẹ́ yóò ní tọ́ sí yín o. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ̀ní dáàmú, ẹ̀ní rí wàhálà o. Ẹ̀ní dáàmú, ẹ̀ní rí wàhálà, ẹ̀ní ṣàìsàn, yóò ní dẹrù àrùbá o. Ẹ̀rù yóò ní di tẹni ẹlẹ́ni o. Ẹ̀rù yóò ní di tẹni ẹlẹ́ni, ẹ̀ní fẹ́ ru yín sọ́yọ̀ o.
Ẹ ṣé tẹ̀ ń ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin náà ẹ wò ó, liver cancer. Ẹ wo ọmọ yìí, kò ní lè yàgbẹ́. He has nowhere to defecate. Ẹgbẹ́ ló ti ń yàgbẹ́. Ah, ó mà lágbára o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ràn wọ́n lọ́wọ́, ojú ò ní tì yín.
Àmín lórúkọ Jésù.
Àwa wà nínú white fasting lọ́wọ́. Mo fi májẹ̀mú sọ̀rọ̀. Ìdààmú ò ní dé báyìí.
Àmín lórúkọ Jésù.
Ìnáwó òdì tẹ́ ẹ̀ retí ẹ̀, ìnáwó òjijì nípa ẹkún tẹ́ ẹ̀ retí ẹ̀ kò ní dé báyìí lójú.
Àmín lórúkọ Jésù.
Ẹ rí àánú gbà.
Àmín.
Àwọn èèyàn ti ń ṣe, wọ́n ti ń send ẹ̀. God bless you, ma. Ẹ tó lówó 150,000 ti ṣe é sí i.
Ṣé o, ẹ ṣé, ọ̀nà yóò ní dàrú o, ibi ò ní bá yín, iṣẹ́ yín ò ní dàrú, iṣẹ́ yín ò ní díṣẹ́ oníṣẹ́ o. Ẹ ní rí dààmú lẹ́nu iṣẹ́ yín, ẹ ní rí wàhálà o. Ẹ ní rí dààmú, ẹ ní rí wàhálà níbi kíbi o. Kò ní borí yín o. Ẹ ní ṣàìsàn o, ẹ ní dẹrù àrùká o. Ọmọ ò ní dá ìlànà, ọmọ ò ní dá ìlànà, ayọ̀ ò ní dá ìlànà, ẹ̀yin náà ò ní rí dààmú fáwọn tó ní yín o. Ẹ ṣé o, ibi ò ní bá yín o. Ẹ ṣé o, ẹ ṣé, àdúgbò o. Òkè lọ́wọ́ yóò máa lọ o. Lọ́wọ́ yóò máa lọ, ẹ̀mí wálẹ̀ o. Ẹ̀mí jábọ́ o. Ẹ̀mí ṣàìsàn, ẹ̀mí jábọ́, ẹ̀mí wálẹ̀ o. Ayé ò ní bọ́ bàtà ọ̀pọ̀ sẹ́nu ọ̀nà yín o. Gbogbo orí ayọ̀ tọ́lọ́run ṣe fún yín kò ní di ìbànújẹ́ o. Ayé ò ní sórí ayọ̀ yín dọkún mọ́ yín lọ́wọ́ o. Ẹ ṣé o. Ẹ̀ní tẹ́lẹ́tà bànújẹ́ o.
Àmín, àmín, àmín. Wọ́n ń ṣàdúà kíkankíkan. Wọ́n ń ṣàdúà kíkankíkan. Wọ́n ń gbàdúrà kíkankíkan. Wọ́n ń gbàdúrà kíkankíkan. Ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ nípa orí ọ̀fẹ́ Jésù. Ojú òní tiẹ̀ a sì níbi ìṣẹ́jú. We have more 7 minutes. Àwọn ọmọ kékeré yìí, ọmọ ilé is 2 years 3 months. Ilé nǹkan?
1 year 3 months.
1 year 3 months. Ẹ gbà mí, 2 year 3 months, 1 year 3 months. Ah, ó lágbára o.
Ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Àwa náà rí àánú gbà.
Àmín Jésù.
Ojú ò ní tì wá.
Àmín.
Ìdààmú ò ní dé bá wa.
Àmín.
Please, let's ẹ jẹ́ ara dàpọ̀ mọ́ ká ràn wọ́n lọ́wọ́ nípa orí ọ̀fẹ́ Jésù. Mo gba Ọlọ́run gbọ́ pé àní firú ẹ̀ gbá o.
Àmín lórúkọ Jésù.
Àní firú ẹ̀ gbá o.
Àmín.
Ah, bẹ́ẹ̀ bá ti ń ro nǹkan míì, bẹ́ẹ̀ bá tún rí tàwọn ọmọ ilé, èyí ó tún dúpẹ́ fọlọ́run, èyí á tún ṣàníyàn tó dáa, èyí á tún gbìyànjú láti rántí irú wọn. Ẹlòmíì lóhun ò tí ì kọ́lé ni, ẹlòmíì lọ́mọ òun ò tí ì jẹ́ èèyàn ni. Ẹ àbí ṣe báwọn ọmọ kan lélẹ̀ báyìí, ìkan ò ní lé ìyàgbẹ́, èyí tí ò tiẹ̀ nílé ìyàgbẹ́ ó tiẹ̀ yà mí lẹ́nu. Mi mọ̀ pé dá èèyàn wà láyé tí òun nílé ìyàgbẹ́. Èmi náà rí, mo ní kán sí abẹ́ ẹ̀ lánàá, mo rí kò nílé ìyàgbẹ́ kankan, gbogbo ẹ̀ dí pa ni. Mo ní à bó wá ló ṣe jẹ́, ebi ilé ìyàgbẹ́ máa ń bá èèyàn wá láti bo látọ̀run ni. Bó wá ló ṣe jẹ́ tọ́mọ ò nílé ìyàgbẹ́, wọ́n wá wọ́ kíbi tó ti mọ ìyàgbẹ́ fún lẹ́gbẹ̀ẹ́. À ó lágbára. Abẹ́ wàá rí ọmọ yìí, ẹ wo ọmọ ẹ wo là tó fà sí níkùn. Let's support the two kids. Ọkùnrin làwọn méjèèjì. Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí lórúkọ ilé yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ọpẹ́yẹmí ló ń jẹ́. Ìyanu Olúwa lórúkọ eléyìí. Àwọn lọ́kọ àwọn wọ́n nígbà gbogbo ẹ̀ délẹ̀, wọ́n ní kílẹ̀ náà ṣe náà.
Ó ti sá lọ ní sà.
Wọ́n lọ́kọ àwọn sá lọ. Kódà kódà máa bọ̀ nílé o, Jésù yóò wà pẹ̀lú yín o. Mo mọ̀ pé tíṣòro bá ti dé báyàn, èèyàn máa ń rò ó lọ sí wá sẹ́yìn ni. Ọ̀dà dáàdì Ìyanu Olúwa, ẹ máa bọ̀ nílé, ẹ wá dúró tìyàwó yín. Abẹ́ẹ̀rí ọkọ tí wọ́n lélẹ̀, wọ́n dúró bí ó tilẹ̀ wù kí condition ọmọ yìí le tó, bí condition ọmọ yìí ṣe le tó, daddy ẹ̀ dẹ̀ dúró, wọ́n wá ràn wọ́n lọ́wọ́. Ẹ tọrọ, ẹ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, ẹ sì pẹ̀ pé kán jọ kán máa wò yín ràn o. Àwọn ọmọ yìí ọmọ
Wá ràn o, ọmọ yóò ní wò wá ràn o, ẹ ṣàánú wa. Àrídùnnú tí yóò ní dìbànújẹ́ o, àrídùnnú yóò ní dìbànújẹ́ fún yín o, ọ̀rọ̀ yóò ní sọ́lọ́run o. Ẹ jọ̀ọ́, yín tọ́lọ́ yín láyé ẹ̀ ní dààmú bẹ́ẹ̀ ṣe ń ṣe fún Ọlọ́run ọmọ sọ̀rọ̀ kò fún yín ni o. Ẹ jọ̀ọ́, ẹ má wò wá ràn o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́, má wò wá ràn o. Ẹ ní sọ́ọ̀sẹ̀ yín náà ní dẹrù àrùká o, ẹ ní dídààmú fáwọn tó ní yín o. Ògbóore tọ́lọ́ ń ṣe fún yín, Ọlọ́run ò ní fi pa yín lẹ́kún o. Ẹ ní sáìsẹ̀ ní dààmú o. Ògo yóò ní di dáadáa, ògo ọmọ yóò ní di dáadáa o. Àti àlàáfíà yín kò ní di dáadáa mọ́ yín lára o. Ibi tẹ́ tí wọ́n wọ̀ náà bí òní dí mọ́ yín o. Ọ̀nà náà ò ní dí mẹ́yìn náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ọ̀rọ̀ yóò dayọ̀ o. Ọ̀rọ̀ yóò dayọ̀, ìbànújẹ́ ò ní tọ́ sí yín o. Ayé ò ní bọ́ bàtọ̀ fún sẹ́nu ọ̀nà yín o. Ẹ ní dààmú, ẹ ní sáìsàn, ẹ ní
Wọ́n fún ọ ní 10,000.
227,000.
227,000.
227,000.
Wọ́n fún ọ 10,000 ní ègbé.
237,000.
237,000.
237,000.
Ẹ ṣé o, ẹ ṣé o, ìyàwó ò ní dá yín o, ẹ ní rọ́bà ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ní rọ́bà.
Ẹnìkan náà fún ọ 10,000.
247,000.
247,000.
247,000.
Ẹ bẹ̀bẹ̀, ẹ bẹ̀bẹ̀.
Ẹ ṣe tọrọ abẹ̀bẹ̀ ní ẹ ṣàánú wa, àlẹ́ nìkan wà fọlọ́run o. Ọlọ́run nìkan la ní, ẹjọ́ ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹjọ́ àlẹ́ nìkan kan, Ọlọ́run nìkan la ní, ẹjọ́ o. Kò sẹ́bí, kò sára o. Kò sólùrànlọ́wọ́ kankan àfọlọ́run. Ẹ ṣàánú fún wọn, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á ṣàánú tí yín náà o. Ọ̀rọ̀ tí yín náà ní sọ́lọ́run, ẹ̀ ní kábàámọ̀ bí lórí oore tọ́lọ́run ṣe fún yín o. Ẹ̀yin náà ní kábàámọ̀ pé wá sílẹ̀ ayé. Ẹjọ́ ẹ ṣàánú wa o, ẹ̀ ní rí dààmú, ìdààmú ayé ò ní tọ́ sí yín o. Ayé òde lẹ́nu ọ̀dà yín láàmú, ayé ò ní fẹ́ iná dẹ̀ yín àwọn tó ní yín láàmú o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa o. Ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú fún wa o. Ọ̀rọ̀ tí yóò ní sọ́lọ́run, àdúrà yóò gbà o.
Wọ́n fún ọ 10,000 naira.
257,000.
Ẹ ṣé o, ibi ò ní bá yín o.
257,000.
Lọ́wọ́ Ọlọ́run á máa dìde àánú ńlá fẹ́yìn náà o. Àánú ńlá tó ju ọjọ́ orí lọ, àánú ńlá, àánú nínú àánú.
257,000.
Nọ́mbà tẹ́ ó pèsè Nọ́mbà tẹ́ ó pèsè ní 07054900751, 07054900751.
Dìde fáyé tẹ̀yìn náà.
Hey! Hey! Wọ́n ní wọ́n fún wọn ní ₦100,000.
357,000.
Àwọn méjèèjì 50 50,000.
57,000.
Ibi tẹ́ rí ẹ̀dẹ́ tẹ́ ta gbòdè ẹ̀mí ní dààmú bẹ́ẹ̀ o. Dààmú ò ní
Hello, sir. Hello, sir. Hello, sir. Yes, sir. Hello, sir. À ń gbọ́ yín, sir o.
Jẹ́ kí ẹ tó fún ọ 100,000 yẹn. Jẹ́ n kò mú ká kí wọn. Ah! ₦100,000.
Ẹ ṣé o.
Méjèèjì.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣé, àmọ́ lóore o. Ọlọ́run ó fọ̀pọ̀rọ̀ kóore fún yín o.
Hello sir, daddy. Yes sir, ẹ ṣé sir. A rí pé send 100,000 sí wọn sir. Amen.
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 Amen. Amen.
Network. Thank you, sir. Thank you, sir. Mo ní ìpè ìparí náà ní 100,000. Thank you, daddy. We love you, sir. Ẹ ṣé, daddy.
Ẹ ṣé gan-an, sir.
Thank you, daddy. Ẹ ṣé, Ó jẹ́ lọ.
Ẹ ṣé ẹ̀mí Ọlọ́run bá lẹ́nu iṣẹ́ yín o.
357,000.
Ẹ́
₦357,000.
₦357,000.
Bí ò ní bá yín àgbákòjì ò ní bá yín o.
Orúkọ Jésù, ẹ ṣé.
Ẹ̀mí sáìsàn o. Ẹ̀mí gbọ́mọ gbọ́ o. Ẹ̀mí gbọ́mọ bò wọ́n ní gbẹ̀yìn náà o. Ẹ̀mí kúrú rèwerèwe o. Ikú òjijì ò ní wọlé yín wá o.
Jẹ́ tí yóò kò ní jẹ́ ìpín tọmọ yóò
Wọlé yín wá o. Yóò ní bá yín, ẹ̀sìn ní ṣe yín tọmọtọmọ tẹbí tará yín o. Àtẹ̀yìn àtọmọ àtayà àtìlẹ́ àtẹbí àtàrà yín, ẹ̀mí ìdẹ̀rù àrùpá o. Ẹ ṣé, ẹ̀mí dáàmú, ẹ̀mí wà wá. Iṣẹ́ yín ò ní di iṣẹ́ oníṣẹ́ o. Iṣẹ́ yín ò ní di rádaràdà ògbó ọmọ yín ò ní di rádaràdà o. Owó yóò ní wọ́ mọ̀mọ́lẹ̀ yóò ní wọ́ kú. Ọ̀nà gbogbo yóò mọ owó Ọlọ́run ní o. Ẹ ṣé ibi tẹ́ ẹ ti ràn wá lọ́wọ́, Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ àánú rọ́pò fún yín o. Ibi gíga tẹ́ ẹ wà, ẹ̀ ní jábẹ́ máa gòkè sí i o.
Wọ́n lá hello sir, kílẹ̀ sọ sir, kílẹ̀ sir. Wọ́n láwọn fún ọ ní 20,000.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé ibi òní dá yín aró òní rí yín o. Ẹ ní wálẹ̀, ẹ máa lọ sówó sí yín o. Owó òní dá yín
397,000.
Ẹ máa rà ló gbà ní o. Ìrìnàjò yóò máa wọ Ọlọ́run o.
Ẹ ṣé daddy, thank you, daddy.
Ẹ ṣé gan ni sà, iṣẹ́ yóò ní dojú o. Ìbànújẹ́ yóò ní dojú o.
Ìbànújẹ́
Ọ̀rọ̀ yóò ní dojú o. Ẹ ṣé, ọ̀rọ̀ yóò ní dojú o. Ìmọ̀lẹ́ Ọlọ́run ó tàn yín ká o. Ẹ ní bẹ̀rù àrùn o.
Mo ń bọ̀. Ó jẹ́, mo ń bọ̀. Ó jẹ́ 417,000. Kí ló ń fọlọ́ ń pè é? Tọ́lọ́n bá ti ṣe tán, ó ti ṣe tán nù. Àbóòrí èrò ti ń pè é wọlé 417,000 lẹ́nu sí. Ọlọ́run ògo ní orúkọ rẹ̀. Ọ̀gá ògo délẹ̀ lórí ayé àwọn ọmọ yìí. Káyìn ọ́ kájẹ́ ìgbé ọ̀gá.
Àmín Jésù.
Ògo ni fún ọ. Now anybody tó bá ń test yín, èmi kọ́ o. Nọ́mbà kan ṣoṣo tẹ́ ẹ lè pè sí ó ní 07054900751. Nọ́mbà kan ṣoṣo tẹ́ ẹ lè pè sí ní 07054900751. Account number kan ṣoṣo àlòmí, ẹyọkan náà ni, ẹyọkan yẹn náà ni. Àwọn èèyàn dẹ̀ ti believe pé no, account number yìí náà la fẹ́, àfẹ́ mi. 0199131544, 0199131544, GT Bank, Gabriel Ademola Musan. If it is any other account number, àwa kọ́ o. Tó máa send account number sẹ́ orphanage, èmi kọ́ o. Ó ní mo ti máa ń sọ gbogbo ìgbà yìí, àwa kọ́. Ìkan yẹn náà ni 0199131544, GT Bank, Gabriel Ademola Musan. Òun ló fà á tá a kì í fi pe any account number míì. Àwọn èèyàn, àwọn tó wà ní foundation, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń wẹ̀dẹ̀ ti gbà bẹ́ẹ̀ pé fine, ìkan yìí la mọ̀, so that you will not be scammed. Ẹ rí ànúgbà, ẹ bẹ̀bẹ̀ ká máa lọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣàánú wa o, ẹ ṣé, àdúpẹ́ gbogbo bí tẹ́ ti ṣàánú wọ̀ náà bí òní dímọ̀ yín o, ọdún rere òní dá yín o, ẹ ṣé, ṣàánú wa o, ẹ ṣé, ṣàánú wa, ràn wá lọ́wọ́ o, adúpẹ́ gbogbo rẹ tẹ́ ń ṣe fún wọn, Ọlọ́run asan yín lẹ́san ńlá o, ẹ̀san àánú ńlá èyí tó yẹ tó ń so lọ́nà máa ṣe fún yín o, gbogbo àwọn ọmọ tó tara tẹ̀yìn náà jáde, àwọn ló mọ láàánú Ọlọ́run gba ọ̀nà àánú òní dímọ̀ gbogbo yín o, ẹ ṣé àmọ́ lóore, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé, ọ̀nà yóò mọ wọ Ọlọ́run o, gbogbo táwọn ọmọ tí náà bá ń yà sí wọ́n mọ rí àánú Ọlọ́run gbà ní o, ibi ò ní bá yín àtẹ̀yìn àtàwọn ọmọ yín àti ìdílé yín o, ẹ jẹ́ ṣàánú wa o.
Jésù ló wa. Ẹ má gbàgbé ọmọ yìí, liver cancer, inú ìwé hospital wọn, close to 1.2 million nínú máa ṣe operation rẹ̀, liver cancer. Ẹ má gbàgbé ọmọ yìí, ẹgbẹ́ síwájú dára. Ọmọ yìí kò ní lè yàgbẹ́, ibi tá ẹ̀ ń wò yìí ló ti ń yàgbẹ́.
Ẹ wò ká lójú ara ṣe é sí ni mi màá nìkan sí i. The Facebook will not allow us. Ojú ara rẹ̀ dípa, kò sí nǹkan kan bẹ̀. Wọ́n náà máa ṣe operation, wọ́n ó la ojú ìgbẹ́, wọ́n á dẹ̀ di eléyìí pa. Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run o. Òun náà close to ₦1 million ò ní surgery rẹ̀. God bless you. Ìyanu Olúwa lórúkọ ilé yìí. Ìyanu Olúwa lórúkọ ilé yìí. Ọpẹ́yẹmí lórúkọ ilé yìí. Ẹ rí ànúgbà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.